Ìrìn àjò Ìjàpá lọ sílé ẹkùn láti lọ wo ibi tó báṣẹ́ dé lórí irin ààbò tó bẹ́ẹ̀. Ibẹ̀ la ti dánu dúró nígbà tá a pàdé gbẹ̀yìn lórí ìtàn Nǹkan Ṣẹlẹ̀ Níjù. Ẹkùn ti ṣe irin ààbò tán, ó sì mú Ìjàpá àti Àmọ̀tẹ́kùn lọ bẹ̀ láti lọ wò ó. Orí Ìjàpá wú, inú ẹ̀ sì dùn láti rí iṣẹ́ ńlá tí ẹkùn ṣe. Ìjàpá àti Àmọ̀tẹ́kùn padà sílé, wọ́n kí ẹkùn pódìgbà kan ná. Bí Ìjàpá ṣe padà dé ààfin kìnìún lẹ́yìn ìrìn àjò ẹ̀ lọ sílé ẹkùn, nígbà tó máa dé ààfin kìnìún, ogunlọ́gọ̀ ẹranko ló bá láàfin kìnìún. Ikún wà lórí ìkúnlẹ̀ níwájú ọba, ìgalà náà wà lórí ìkúnlẹ̀. Àwọn ẹranko bíi erin, ẹyẹ ọ̀kín, ògòǹgò, ìkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà ńbẹ̀. Erin ní, kátikàti wo ló tiẹ̀ ń sọ gan-an? Ikún, ó ní o ò jí ẹ̀pà jẹ lóko, gbogbo kọ̀rọ̀ ẹ̀kẹ́ ẹ̀ sì nìyí ló kún fún ẹ̀pà. Kí láti ṣèyí sí o? Ikún ní, jẹ́jẹ́ mi ni mò ń lọ láàrin oko ìgalà, báwọn ẹ̀pà ọ̀hún ṣe ń dẹ́ ẹ̀kẹ́ mi kò tiẹ̀ yé mi. Aláyélúwà kìnìún, ẹ fojú àánú wò mí o. Ìjàpá wọlé pẹ̀lú Àmọ̀tẹ́kùn. Kìnìún ní ó tiẹ̀ da. Ìjàpá, igbá ìwà ńkọ́? Ìjàpá ní ó wà nítòsí. Kìnìún fèsì, ó ní, bá wa béèrè lọ́wọ́ igbá ìwà. Ìgalà ló wáá fẹjọ́ ikún sùn wípé ó jí ẹ̀pà jẹ lóko òun. Ikún kọ̀ jálẹ̀ o, ó lóun ò jí ẹ̀pà jẹ. Gbogbo ẹnu ikún sì nìyí kìkì ẹ̀pà. Ìjàpá bá bẹ̀rẹ̀ idán, ló ń ṣe bí ẹni wípé ó ń gbé nǹkan kan jáde nínú àpò ọwọ́ ẹ̀. Ìjàpá ní, igbá ìwà, bọ́rọ̀ bá dojúrú, àti pé ìwọ la máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ ta ló ń purọ́? Ikún ni àbí ìgalà? Gbogbo àwọn ẹranko tó wà ńbẹ̀ bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, Ìjàpá ní, gẹ́gẹ́ bí ohun tí igbá ìwà sọ fún mi, ikún jẹ ẹ̀pà lóko ìgalà lóòótọ́, àmọ́ Elédùmarè kàn mọ̀ọ́mọ̀ wá oúnjẹ fún ikún ni. Ẹ má wulẹ̀ dá ikún lẹ́bi, ẹ má sì dára yín láàmú jìnnà, ẹ jẹ́ kí ikún ó máa lọ, ebi ní ń pọmọ lọ́mọ. Àyèfì dé bá gbogbo ẹranko tó wà ńbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wojú ara wọn. Kìnìún ní ó dáa, gẹ́gẹ́ bí ọba inú igbó yìí àti ohun tí igbá ìwà wí, ikún, mo dá ọ sílẹ̀ kó o máa lọlé lálàáfíà. Ìgalà ní, àà, èyí ò dá o, èyí ò máa sún wọn. Àà, Ìjàpá, àà. Gbogbo ẹranko bá gbalé lọ. Lẹ́yìn tí gbogbo ẹranko ti túká, kìnìún ní, Ìjàpá, báwo lọ̀hún ti rí? Ìjàpá dá a lóhùn, ó ní, aláyélúwà kìnìún, àà, ọ̀hún ò dá o. Òótọ́ ni wípé ẹkùn ti ń kó àwọn ọmọ ogun jọ láti lè wá gbàjọba lọ́wọ́ yín. Nínú ìrìn àjò tí mo sì lọ yìí, mo ti mọ ibi ẹkùn wà. Gbogbo ọgbọ́n tó sì ń dá, gbogbo ète tó fẹ́ lò àti àwọn ọ̀nà tí yóò gbé gbà, gbogbo ẹ̀ pátá ni mo ti mọ̀. Inú kìnìún dùn gan, ó ní, àà, Ìjàpá, ìbá má ṣe pé ìwọ tó wà lẹ́yìn mi, kí ni ǹ bá ṣe ná? Wò ó, n lè dúpẹ́ tán lọ́wọ́ rẹ o. Gbogbo bí kìnìún ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni Ìjàpá yín mú sí i nípàkọ́. Kìnìún tún ní, ní báyìí tó o ti mọ ibi ẹkùn wà, kí ló tún kàn tá a máa ṣe? Ìjàpá fèsì, ó ní, aláyélúwà, ẹ fèyí tó kù sílẹ̀ fún mi. Ohun tí a ó ṣe ni wípé ẹ bá mi wá nínú àwọn kìnìún tó kù nínú igbó tó sán ọgùn dáadáa, àwọn tí wọ́n lágbára gidi bíi 24, kí wọ́n máa gbáradì ogun sílẹ̀. Básìkò bá tó, wọ́n ó tún sọ nǹkan tó kù èyí tá a máa ṣe. Kìnìún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ìjàpá pẹ̀lú ìlérí wípé òun ó ṣe nǹkan tí Ìjàpá wí. Lẹ́yìn èyí, Ìjàpá jáde. Jíjáde tí Ìjàpá jáde láàfin kìnìún, ilé ikún ló gbà lọ. Bó ṣe dé ilé ikún, ó bá ikún jókòó níta. Bí ikún ṣe rí Ìjàpá, ẹ̀rù bà díẹ̀, àmọ́ ṣọkàn akin. Ó dúpẹ́ lọ́wọ́ Ìjàpá fún yíyọ tó yọ òun lọ́wọ́ ewu. Ìjàpá ní, ikún, ó mọ̀ wípé ó yẹ kí wọ́n pa ọ́ ni, àmọ́ mo mọ̀ọ́mọ̀ fi ọgbọ́n ẹ̀wẹ̀ dá ọ sí nítorí wípé ó ní iṣẹ́ tó o fẹ́ ṣe fún mi. Ikún ní, Ìjàpá, kí ló fẹ́ kí n ṣe? Ìjàpá wòkè, omi kanlẹ̀. Ó ní, ikún, básìkò bá tó, wọ́n máa jẹ́ kó o mọ̀. Ìjàpá kúrò nílé ikún, ó ń padà lọ sílé ẹ̀. Ó wá wò ó wípé Àmọ̀tẹ́kùn ti mọ púpọ̀ jù nínú ohun tóun ń gbèrò láti ṣe. Gbogbo lílọ bíbọ̀ Ìjàpá sílé ẹkùn, òun àti Àmọ̀tẹ́kùn ni wọ́n jọ ń lọ. Àìmọye ọ̀rọ̀ àṣírí ni Àmọ̀tẹ́kùn sì ti mọ̀, eléyìí tí ẹranko mi ò mọ̀. Ìjàpá wá pinnu lọ́kàn ẹ̀ láti yọwọ́ Àmọ̀tẹ́kùn láwo. Ó padà sọ́dọ̀ kìnìún. Ó ní, aláyélúwà, àmì ara ń sọ mí, igbá ìwà ń bá mi sọ̀rọ̀ bí mo ṣe ń lọ. Ó ń kìlọ̀ wípé ẹranko kan wà nínú àwọn aláàbò yín, ẹ̀tà, kọ̀lọ̀kọ̀lọ̀ Ìkookò àti Àmọ̀tẹ́kùn tó jẹ́ wípé ó ti gbàbọ̀dè fún yín lọ́dọ̀ ẹkùn. Inú bí kìnìún, ó bú ramúramù, ó ní ta ló tó ṣe bẹ́ẹ̀? Èwo nínú wọn ló tó dánrú ẹ̀ wò láṣà? Ìjàpá sọ fún mi kí n fi mú ẹ̀fọn fèrè. Kíá ni kìnìún ti pàṣẹ kí wọ́n lọ kó àwọn aláàbò ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wá: Ẹ̀tà, Kọ̀lọ̀kọ̀lọ̀, Ìkookò àti Àmọ̀tẹ́kùn. Ìjàpá dọ́gbọ́n ṣe bí ẹni tó gbé igbá ìwà jáde nínú àpò lẹ́yìn gbogbo òfegè ẹ̀. Ó ní ẹranko tí igbá ìwà ń tọ́ka sí, èyí tó fẹ́ da kìnìún tó lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹkùn, òun ni Àmọ̀tẹ́kùn. Inú bí kìnìún rí kọjá, ojú ẹsẹ̀ ní kìnìún sì ti pàṣẹ kí wọ́n lọ pa Àmọ̀tẹ́kùn. Níbi la parí ìtàn yìí sí lónìí, á tún tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ bá wa subscribe tàbí kẹ́ ẹ follow wa lórí channel yìí tẹ́ ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ sì bá wa pín fídíò yìí kó lè kárí ilé kó kárí oko. Gẹ́gẹ́ bí àdéhùn, ẹkùn ránṣẹ́ sí Ìjàpá wípé òun ti parí iṣẹ́ tó bẹ òun. Ìjàpá ṣíra lọ sáàfin kìnìún, ó bá kìnìún lórí ìtẹ́. Ìjàpá ní, kábíyèsí aláyélúwà kìnìún. Kìnìún náà fèsì, ó kí Ìjàpá dáadáa. Ìjàpá ní kábíyèsí, igbá ìwà bá mi sọ̀rọ̀ lóru òní mọ́jú. Kìnìún tún ìjókòó jó, ó ní Ìjàpá, kí ni igbá ìwà tún wí o? Ìjàpá fèsì, ó ní igbá ìwà ń kìlọ̀ wípé kẹ́ ẹ ṣọ́ra kí ẹranko míì ó má bàa bá yín pín adédé. Ẹranko kan tí igbá ìwà sì ń tọ́ka sí kò kọjá ẹkùn. Ẹkùn tí ń kó àwọn ọmọ ogun jọ o láti lè wá kógun jà yín kó sì gba ìjọba. Aláyélúwà, ǹjẹ́ ẹ mọ bí ẹkùn wà? Kìnìún bínú dìde, ó bú ramúramù. Gbogbo ẹranko inú igbó bẹ̀rẹ̀ sí ní forí gbárí. Kìnìún jókòó padà, ó ní ẹkùn àbí kí ló pè é? Ó ti fìlú sílẹ̀ tipẹ́, ìbátan mi ni. Àmọ́ mo kọ̀ láti gbà á lọ́gàá tàbí kí n máa ṣe akápò fún un. Ìbínú èyí ló fi fi ìlú sílẹ̀. Ìròyìn ó sì ti kàn án wípé mo ti jọba ló ṣe ń pinnu àti wá kógun jà mí. Ìjàpá, kí ló rò wípé a lè ṣe? Ìjàpá ní kò burú. Ẹ jẹ́ kí n rin ìrìn àjò kékeré kan, kí n lọ ṣe ìwádìí ibi tí ẹkùn wà àti bó ṣe ń dira ogun sí. Àmọ́ ẹ yọ̀ǹda kí Àmọ̀tẹ́kùn ó tẹ̀lé mi kó bá lè ṣe aláàbò mi lọ àti bíbọ̀. Inú kìnìún dùn púpọ̀ sí Ìjàpá. Ó ní Ìjàpá, mo yọ̀ǹda. Ìjàpá gbéra, òun àti Àmọ̀tẹ́kùn wọ́n ń lọ. Bí wọ́n ṣe rìn kúrò nílùú, Àmọ̀tẹ́kùn ní Ìjàpá, níbo gan-an là ń lọ? Ìjàpá dáhùn, ó ní ilé ẹkùn ni. Àmọ̀tẹ́kùn tún fèsì, ó ní Ìjàpá, ó ń tán kìnìún, ó sì tún ń tán ẹkùn. Bọ́rọ̀ bá dojú dé, ọ̀nà wo gan-an ló gbé gbà? Rántí wípé àti kìnìún àti ẹkùn mọ̀lẹ́bí mi ni wọ́n o. Báwọn méjèèjì bá sì forí ìkòkò sọ́dún tí wọ́n yanjú aáwọ̀ tó wà láàrin wọn, ibo gan-an ló fẹ́ fojú sí Ìjàpá? Ìjàpá rẹ́rìn-ín, ó ní Àmọ̀tẹ́kùn, ìwọ ṣáà máa wò mí ràn, abẹ́rẹ́ á lọ kọ́nà okùn ó tó dí. Wọ́n mú ìrìn àjò wọn pọ̀n, wọ́n ń lọ. Nígbà tí Ìjàpá àti Àmọ̀tẹ́kùn délé ẹkùn, ẹkùn kí wọn dáadáa, àwọn náà sì dá lóhùn. Ẹkùn ṣe wọ́n lálejò, ó sì tọ́jú wọn dáadáa. Lẹ́yìn tí wọ́n jẹ tí wọ́n mu tán, ẹkùn ní Ìjàpá, mo ti parí iṣẹ́ tó bẹ̀ mí, kódà mo jẹ́ iṣẹ́ náà ju bó o ṣe rán mi lọ. Àmọ́ ohun kan tí wọ́n ó máa tẹnumọ́ ni wípé kó o má dà mí, kó o sì rántí àdéhùn wa wípé bá a bá ti lé kìnìún kúrò lórí ìtẹ́, èmi ẹkùn ni wọ́n ó jọba. Ìjàpá fèsì, ó ní ẹkùn abìjàwàrà, kò wá yẹ kó o gbẹ̀rí mi jẹ́ bí? N ò ní dà ọ́. Kì í kúkú ṣe wípé kìnìún mọ ọdẹ ṣe jù ọ́ lọ, kì í sì ṣe ìjà ló mọ̀ ọ́ jà jù ọ́ lọ. Àìsí nílé ẹkùn ló gbé kìnìún dórí ìtẹ́. Erin tí wọ́n sì jọ du oyè, igbe sùúrù sùúrù tó máa ń ké ní ò jẹ́ ká ti lé kìnìún kúrò lórí ìtẹ́ tipẹ́. Bá a bá sì ti lè ṣe àṣeyọrí nínú eléyìí tá a rawọ́lé yìí, tá a lé e kúrò lórí ìtẹ́, ó ti dájú wípé ẹkùn náà ni ó jọba. Ẹkùn rẹ́rìn músẹ́, inú ẹ̀ dùn púpọ̀ sí Ìjàpá. Àmọ̀tẹ́kùn ní tó bá rí bẹ́ẹ̀, èmi ò bá ní kí ẹkùn ó wá mú wa lọ sí ibi irin ààbò ọ̀hún ká tiẹ̀ lọ wò ó ká fojú níran. Àmọ́ ohun tó ń rú mi lójú ni wípé báwo gan-an ni Ìjàpá ṣe fẹ́ wọ́ kìnìún wọnú irin ààbò náà, àti wípé bí kìnìún bá wọnú ẹ̀ pàápàá, kí ló máa ṣẹlẹ̀ gan-an? Ìjàpá ní orúkọ tá a bá sọmọ ẹni, inú ẹni ní ń gbé, ẹ ṣáà máa wò mí ràn. Ẹkùn mú wọn lọ ibi tí irin ààbò náà wà. Nígbà tí wọ́n débẹ̀, orí Ìjàpá wú, bó ṣe fẹ́ kórí gan-an lórí.
Ìjàpá ní họ́wù, irú ẹ̀bùn owó wo la bá fún ẹkùn ná pẹ̀lú gbogbo akitiyan rẹ̀ lórí irin ààbò yìí? Kò sí ohun tá a lè fún ẹkùn ju wípé ká mú un jọba lọ. Gbogbo igbó ẹ gbọ́ o, gbogbo ijù kẹ́ ẹ gbà, ẹkùn ó jọba o, ẹkùn gan-an lọba tọ́ sí. Inú ẹkùn túbọ̀ dùn sí i. Ó ní irin ààbò tó ń wò yìí, odindi iṣẹ́ oṣù 3 tọ̀sán tòru ni. Ó sì lè gba 400 kìnìún, wọn ò sì ní lè jáde bá a bá ti tì í pa láti ta. Ìjàpá ní Àmọ̀tẹ́kùn, ilé yá. Ìjàpá àti Àmọ̀tẹ́kùn kọrí sọ́nà, wọ́n ń lọ. Ẹkùn ń kí wọn, àwọn náà sì ń kí i.